الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Allah, Allah, حسبي الله، ليس لي رب سوى الله.
Allah, Allah,
حسبي الله،
ليس لي رب سوى الله.
بلطفك يا إلهي ما له ذنب قليل.
قليل.
مفلس بصدق يأتي عند بابك يا جليل.
Allah, Allah,
حسبي الله، حسبي الله، ليس لي رب
Allah, Allah, سوى الله.
منه عصيان ونسيان وسهو بعد سهو، منك إحسان وفضل بعد إعطاء جليل. Allah, Allah, حسبي الله، Allah, Allah, حسبي الله، ليس لي رب سوى الله. كيف حالي يا إلهي، ليس لي خير الأعمال، سوء أعمالي كثير، زاد طاعتي قليل. Allah, Allah, حسبي الله، Allah, Allah, حسبي الله، ليس لي رب سوى الله.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
آمين.
لا إله إلا الله أحد الله. لا إله إلا الله فرد الله. لا إله إلا الله صمد الله.
Allah, لا إله إلا الله أحد الله. لا إله إلا الله فرد الله. لا إله إلا الله صمد الله.
Àbí ká sọ pé la ilaha illallahu ahadu Allah. La ilaha illallahu samadu Allah. La ilaha illallahu faradu Allah.
Allah, la ilaha illallahu ahadu Allah. La ilaha illallahu samadu Allah. La ilaha illallahu faradu Allah.
Olúwa ṣekẹ́ṣegẹ́ fájì Zakariyahu wa. Olúwa ṣàforíjì fájì Àríkọ́ṣe Super wa. Bówọlá kò rí àánú bó ṣe tóbi tó, bówọlá àsálàtù tí a wá ń ṣe.
Allah, la ilaha illallahu ahadu Allah. La ilaha illallahu samadu Allah. La ilaha illallahu faradu Allah.
A fi gbólóhùn yìí lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba tó ju gbogbo ọba lọ.
Allahu.
Tá a wá fi orúkọ Ọlọ́run ọba náà tá a fi ṣe àgàsọ̀, tá a fi ṣe àtẹ̀gùn lọ́wọ́ gbogbo ohun tí ń jẹ́ ìjọ àti ọmọ ogun lẹ́yìn àṣetọ́ni. Ọlọ́run, ìjà wa àti ṣètọ́ni, Ọlọ́run ní jó parí.
Àmín.
A wá tọrọ ìkẹ́ tó pọ̀, a tọrọ ìgẹ̀, Atọrọ orí ajẹ́njẹ́ tán fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó ṣe wípé òun náà ló fọ̀nà mọ̀ mí, ló fọ̀nà mọ̀ ẹ́. Ọlọ́run, tó bá ti ń ṣe kẹrẹ, tó bá ti ń ṣe kẹrẹ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, Má wá gbàgbé bàbá wa alọ́mọ́lé gbàgbé bàbá wa tó ṣe wípé sàbàbí ẹ̀ àbí ká ní nínú àgàsọ rẹ̀, nítorí wípé bí Zakariya kò bá wá sáyé, kò lè bí Abdulrazaki, kò sì lè bí Alhaji wa Haji Musa, bẹ́ẹ̀ náà ni kò lè bí Haji Yakub.
Sallallahu alayhi wa sallam. Masha Allah.
Àtàrà bẹ́ẹ̀, bọ́mọ bá ń ṣe dáadáa, ó yẹ ká máa kí bàbá rẹ̀, kódà kí bàbá náà ò bá sí mọ́. La fi ń kí bàbá wa lọ́run, elmarhum bàbá wa Haji Zakariya Àríkọ́ṣe Super, wípé Ọlọ́run, tó bá ti ń ṣe ìkẹ́ rẹ̀ fànàbí Muhammad, tó bá ti ń ṣe ìkẹ́ rẹ̀ fànàbí Muhammad, má gbàgbé bàbá wa Alhaji Zakariya, má gbàgbé bàbá wa Alhaji Zakariya.
Allah. Allah, bó bá ti ń ṣe kẹ́ f'Ànábì Muhammad.
Olúwa, tó
Bó bá ti ń ṣe kẹ́ f'Ànábì Muhammad. Má gbàgbé bàbá wa Alhaji Sudi
Alhaji Zakariya.
Má gbàgbé bàbá wa Alhaji Zakariya.
Àfi kíkí àti ìtọrọ bàbá wa Haji Sefu Saka Àríkọ́ṣe, a fi ń tọrọ fún gbogbo àwọn ẹni tiwa náà, àwọn òbí tiwa náà tí wọ́n ti lọ, àbáwọn àfáà wa tí wọ́n kọ́ wa tí wọ́n ti lọ, gbogbo àwọn tí wọ́n ṣe wá lóore, tí wọ́n fọ̀nà mọ̀ wá tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó ṣe kún sinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjánná.
Sallallahu alaihi wasallam.
Àwa ń padà tọrọ àlékún ọlá, àlékún àgbéga, àlékún ipò fáwọn tí wọ́n gbé ìjókòó yìí kalẹ̀ tí ń ṣàǹfààní fún gbogbo ayé. Tẹ̀lé wa Sunna TV, ibi tó rìn dé lágbàáyé kò kéré. Gbogbo ẹni tí bá ti ń jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì lórí amóhùnmáwòrán yìí yóò máa jẹ́ ẹ̀san pàtàkì fáwọn tí wọ́n gbé kalẹ̀. Bàbá wa Alhaji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakub, adúpẹ́ pé ẹni bàbá rí tó fi wá tún tẹ̀yìn ṣe. Adúpẹ́ pé ẹni bàbá rí tó fi wá tún tẹ̀yìn ṣe. Bí bàbá ò bá hùwà rí, bóyá lọ́mọ ó ṣoríire. Adúpẹ́ pé ẹni bàbá rí tó fi wá tún
tẹ̀yìn ṣe. Adúpẹ́ pé ẹni bàbá rẹ̀ tún tẹ̀yìn ṣe.
tó fi wá Bí bàbá ò bá hùwà bóyá lọ́mọ ó ṣoríire.
rí,
Àwọn tí wọ́n gbé kalẹ̀, wọ́n ti gbé kalẹ̀ náà, wá kó àwọn tí ó darí rẹ̀ tí wọ́n rí darí. Láfi máa tọrọ fún dọ́kítọ́rù wa Sheikh Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olóòtú, tí wọ́n jẹ́ mùsírìfù iléeṣẹ́ yìí, tí wọ́n sì ń tó tí ń gba títò. Ọlọ́run má da làákàyè náà rú, wọ́n sì wá délé làákàyè náà kodò.
Àmín. Àmín ya Allah.
Ìmọ̀ Ọlọ́run má jẹ́ ó jọba.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo àyíká yín látòkè délẹ̀, Ọlọ́run já máa rí ṣe bá ti ń rí ṣe yìí. Bákan náà, àwọn tí wọ́n wá ń wá sójú òpó yìí, tí wọ́n wá ń jíṣẹ́ Ọlọ́run níbẹ̀, wọn ò níye. Ọlọ́run, gbogbo àwọn àfáà wa, àwọn ìmáàmù wa pátá la ṣàdúrà fún, àtọ̀rọ̀ fún yín. Iṣẹ́ Ọlọ́run lẹ̀ ń jẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ ṣe ọkọ̀ náà tún.
Àmín ya Allah.
Kò sì ní dàrú mọ́ wa lọ́wọ́.
Àmín ya
Èyí tọ́lọ́run ò rán wa, Ọlọ́run ò ní já wí.
Àmín.
Èyí tànàbí ò bẹ̀ wá, Ọlọ́run ò ní já sọ ọ́.
Àmín.
Tó wàá dàbí pé ìwọ ló sọ yìí ló fi ṣe ayé lọ́nà, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ní já ṣìnà.
Àmín.
A sì ní wá ṣì ayé lọ́nà.
Àmín.
Nam àwa ń padà darí kíkí àtàdúrà sí gbogbo àwa tá a nífẹ̀ẹ́ àti mọ wo tẹlifíṣọ̀n yìí. Wàláhi làzim, Kí èèyàn tẹ̀ jókòó ti tẹlifíṣọ̀n náà látàárọ̀ títí ṣúlẹ̀, ìmánì èèyàn ó sì máa lékún.
Allah.
Nítorí ohun tá a pè ní ìmánì yìí, yazidu wa yanqus.
Yanqus.
Ìmánì a máa dínkù, bẹ́ẹ̀ náà la sì máa lé sí. Ẹ̀rí bàbá wa ń lọ bí tó yẹ kí ìmánì wa ó dínkù, yóò máa dínkù, yóò máa sọ̀kalẹ̀, yóò máa bàjẹ́. Tàbá wa ń lò síbi tí ìmánì wa ó máa lékún. Nígbà tí wọ́n fẹ́ tan tẹlifíṣọ̀n tó jẹ́ pé Sunna TV náà ló ń tàn, ó fẹ́ tan tẹlifíṣọ̀n Sunna TV náà, òun náà ló ń jẹ́ káwọn ọmọ rẹ̀ ó máa wò, òun ló ń jẹ́ káwọn ìyàwó rẹ̀ ó máa wò. Báwo ni ìbẹ̀rù Ọlọ́run ò ṣe ní jọba nínú ilé yín? Yóò máa pọ̀ sí ni, kò ní dínkù. Jẹ́ gbogbo àwa tá à ń wò ó ní gbogbo ìgbà, àkíra wa o wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, lórí ibi tá a lọ fúnra wa lénìí, òun náà ni sifatu ibadu Rahman.
Rahman.
Àwọn ìròyìn wo àbáwọn ìwàsí wo, àwọn ìṣe wo la gbọ́dọ̀ máa rí lára èèyàn tá a fi lè pe léyìí ní ẹrúsìn Ọlọ́run ọba òdodo, tí orúkọ Ibadu Rahman tí ó fi máa di pé a nà ká sí ẹ pé inú wọn ló wà?
Olúwa.
Èmi ò máa bíra mi léèrè pé ǹjẹ́ mo wà nínú wọn? Bó o ti ṣe ń wò mí, ìwọ náà máa bíra ẹ léèrè pé ǹjẹ́ o wà nínú wọn? Bó o bá wá wà nínú wọn, àbí bí mo bá wá wà nínú wọn, tá a bá ti wá ń ka àwọn ìròyìn wọn àbáwọn ìwàsí tí ó yẹ ká máa bá lọ́dọ̀ wọn náà ló fi mọ̀ pé ìwà ní ń bẹ lọ́dọ̀ mi àbí ṣe sí ní ń bẹ lọ́dọ̀ mi.
Allah.
Tí ò bá ti wá sí lọ́dọ̀ mi, a jẹ́ pé mi ì sí nínú wọn.
Allah akbar.
Tọ́ tá bá wá sọ fúnra wa wípé Ibadu Rahman, àwọn ta ni ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àfa ń sọ fún wa nínú àfihàn tàrífù Ibadu Rahman.
Al-abdu imma an yakuna abdan lillahi azza wa jal.
Ah, wọ́n ní ohun tá a pè lẹ́rú, nǹkan kan ni tó pín lọ yẹ́lẹ́yẹ́lẹ́, yóò máa bẹ nínú ẹrú tó ṣe wípé ìmọ̀ ayakuna abdalillahi azza wa jalla, ó ṣe ń ṣe kárí ẹni rí wípé ẹrú ni ìwọ o, pẹ̀lú bọ́lá òun ti ṣe dẹ́ ẹ náà lẹ́rú, ó wá fira rẹ sílẹ̀, ojú pájú sẹ̀ sílẹ̀, ó sọ pé èmi ń tèmi, Ọlọ́run ló dá mi, ìmọ̀ jẹ́ ẹrú Ọlọ́run.
Alladhi khalaqahu wa akramahu.
Nítorí wípé mo wọra mi, mo rí wípé wíwáyé mi kì í ṣagbára mi, ìjẹ́ èèyàn mi kì í ṣagbára mi, ìmọ̀rí jẹ ìmọ̀rí mu mi kì í ṣe mímọ̀ ṣe mi. Ọba náà ló dá mi, òun ló pọ́n mi lé, ló ṣà mí lẹ́ṣà. Tó mọ̀ ju pájú sẹ́lẹ̀ ń ṣera mi lẹ́rú Ọlọ́run òdodo.
Wa imma an yakuna abdan li shahawatihi.
Bẹ́ẹ̀ náà làwọn kan ń bẹ táwọn náà jẹ́rú, ṣùgbọ́n ẹrú tiwọn tí wọ́n jẹ́, wọ́n jẹ́ ẹrú ayé.
Allah akbar.
Ẹrú ayé ni tiwọn tí àníṣe bá ti jí ní ojúmọ́ kan, tí n bá ti ríra mi nínú fàájì, tí n bá ti ríra mi nínú ambiance, tí n bá ti ríra mi lẹ́ni tó wà nínú bùfẹ́ẹ̀tì tí ń mú nǹkan, àbí lẹ́ni tó wà ní buwátì tí ń jó, inú mi ò yí dùn. Lọ́sẹ̀ kan, mo gbọ́dọ̀ rí pé mò ń dárayá bí ẹ̀mẹ́ta lójúmọ́.
Walishaytani rajim.
Àwọn kan wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sì tún wà tí wọ́n jẹ́ ẹrú ìfẹ́ inú.
Allah akbar.
Bàbá bi í léèrè pé èwo wá lẹ̀sìn ti yẹ? Èmi ò yí lọ mọ́sálásí o, èmi ò sì í lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ohun tí ẹ̀mí mi bá sọ fún mi ni mo máa ṣe.
Li shahawatihi.
Èmi ò ní ní tèmi mi lẹ́sìn kankan, ṣùgbọ́n mò ń sin ìgbàgbọ́ mi, la ilaha illallah. Nítorí wípé tèmi bá ti jí lójúmọ́, ihun tẹ̀mí mi bá sọ, bí tó bá darí mi sí, òun ni mo ń ṣe. Àwọn kan wọ́n ń sin ìfẹ́ inú ara wọn.
Walishaytani rajim.
Bẹ́ẹ̀ náà làwọn kan tún jẹ́rú, ẹrú tiwọn tí wọ́n jẹ́, wọ́n jẹ́ ẹrú àṣeyítọ́ni.
Allahu alayhi.
Lọ́dọ̀ tiwọn, èṣù ní ń darí wọn, ọmọ èṣù ni wọ́n, nínú ìjọ àṣetánì ni wọ́n wà. Àwọn kan náà ni ẹ máa rí wọn lóríṣiríṣi tá a lè dárúkọ ìjọ kan, tá a fẹ́ dárúkọ ìjọ kan nítorí ojú òpó tá a wà yìí kò tẹ̀ fẹ́ kí èèyàn kan ó dárúkọ èèyàn kan tó kọjá wípé ẹ sàmọ̀rí wọn páwọn eléyìí ẹrú èṣù ni wọ́n.
Kò dìgbà tí a bá nàka sí wọn náà.
وللطاغوت.
Àwọn kan sì tún wà tó ṣe wípé ẹrú làwọn náà lódodo ló ti tọ́, ẹ máa rí wọn ní ìrí èèyàn, ṣùgbọ́n tẹ́ ẹ bá lọ wádìí, ó jẹ́ wípé òòṣà làwọn ń sìn tiwọn, ọ̀nà àánú ni wọ́n wà. Tẹ́ bá, ó lè jẹ́ pé oòrùn ni wọ́n ń bọ, ó lè jẹ́ pé ère kan ni wọ́n mọ sílé ni wọ́n máa lọ forí balẹ̀ fún. Ẹ̀rí àwọn kan bẹ tó ṣe wípé àgbélébù màálùú ó ti àti rí bẹ́ẹ̀ rí. Ara àwọn kan tó ṣe pé oòrùn bá ti yọ, Ọlọ́run tí wọ́n yọnu. Ara àwọn kan tó ṣe pé òṣùpá náà ní tiwọn. Ẹ̀rí ó lọ bẹ́ẹ̀ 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 tó ní kálukú tó mọ ibi tí ó dojú kọ. Òkùnkùn oníkùn kó nínú kó ní mọ̀ mọ́ nú ara rẹ̀. Náà.
فعباد الرحمن هم عباد الله الصالحين.
Tọ́ àwa tí a wà dúró ní dúró wípé a fẹ́ kí wọ́n nàka sí wa wípé Ibadu Rahman, nínú àwọn ẹrú Ọlọ́run òdodo òtítọ́ náà nìwọ, kí lá máa rí?
الذين يتصفون بطهارة القلب.
Òun ni wípé àkọ́kọ́ nínú ìwà tá a rí lọ́dọ̀ rẹ, òun náà ni wípé ó máa bẹ nínú àwọn èèyàn rí.
طهارة القلب.
Lẹ́yìn èyí ni a padà máa rí ẹ lẹ́ni tí ó máa fojoojúmọ́ fọkàn rẹ̀ mọ́, nítorí pé ọ̀tọ̀ ni kábọ́sí káṣá kankan káwọ̀ ẹ̀ká ni mo ti mọ́, ọ̀tọ̀ ni káwọ aṣọ wa pé aṣọ tí mo fẹ́ wọ̀, ṣó kò dọ̀tí, ṣé kò sí tàṣì kan lára rẹ̀, aṣọ mi mọ́, gbogbo àwọn eríkè inú ilé mi mo rí pé ó mọ́, ibi tí mo fẹ́ sùn sí mo rí pé ó mọ́, mo fẹ́ kírun nínú mọ́sálásí mímọ́ àbí lórí ìtẹ́ mímọ́, gbogbo àwọn ilé wọ̀nyí ó ti mọ́, ṣùgbọ́n ọkàn rẹ pàápàá tí Ọlọ́run ọba tó jogún fún ẹ, òun náà lọ́lọ́run ọba fẹ́ wò pé ǹjẹ́ ó mọ́.
واستقامة اللسان. والصادقين في الأقوال والعمل.
Bákan náà, nígbà tá a bá ti rí wípé ìwọ ń bẹnu àwọn kan tí ń fọkàn rẹ mọ́, tó ń fojoojúmọ́ fọkàn rẹ mọ́, á tún wá rí wípé ìdúró rẹ, ìdúró ahọ́n rẹ, ahọ́n rẹ dúró nídúró àti máa sọ òdodo, òyì purọ́, òyì jẹ́rìí èké, òyì fi nǹkan kan fi pè nǹkan míì. Ẹ̀rí á máa rí nínú sọ̀rọ̀ sí ẹ, á sì máa rí nínú ìwà ẹ. Èyí yòówù iṣẹ́ tó bá gbé dání, tàyẹ̀ ló gbé dání ni, àbí couturier, àbí maçon nìyẹn ni, menuisier nìyẹn ni, technicien nìyẹn ni, èyí yòówù iṣẹ́ tó lè gbé dání, á máa rí kànú ẹ̀ wípé mímọ́ ló ń ṣe.
والعمل يؤثرون الناس على أنفسهم ويسعون في تقديم الخير.
A wá rí i pé èèyàn ò lè máa dágbé fúnra rẹ̀, ó gbọ́dọ̀ wà láàrin èèyàn. A wá rí i pé ìwàsí rẹ̀ láàrin èèyàn, òun lo ẹ̀mí òdodo, òun lo ẹ̀mí òtítọ́ pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó o bá sì fẹ́ tì síwájú, a máa rí i pé ire náà ni ló máa ń gbé síwájú èèyàn. Ò fi ìnira rẹ̀, ò fi ṣe aburú kan fún èèyàn. A máa rí bá.
أما عباد الشيطان.
Ohun tá a fi wá máa dá wọn mọ̀, àwọn nǹkan tó ṣe wípé àwọn ń tiwọn ẹrú ni wọ́n, ṣùgbọ́n ìjọ kan ni wọ́n tán ń tẹ̀lé àṣetánì lẹ́yìn.
عباد الشيطان فيتصفون بالظلم.
Gbogbo àwọn tá a bá ti rí wípé àmúlùmọ́là ni wọ́n, ẹ rí wípé iṣẹ́ ọwọ́ wọn àbòsí ló kún níbẹ̀.
الله أكبر.
Á ti máa dá wọn mọ̀lẹ́kẹ̀ náà wípé àwọn eléyìí wọ́n ṣe Ibadur Rahman.
والأنانية والتكبر.
Bákan náà, ẹ máa rí wọn wípé ọkàn wọn yóò máa dí pẹ́tà, ẹ sì máa rí àmì ìgbéraga, àmì mọ́tómọ́tó, ẹ máa rí lára wọn ní gbogbo ìgbà.
والقسوة والغلظة.
Bákan náà, ẹ máa rí wípé ọkàn wọn le, ẹ máa rí gbogbo àwọn ohun tí ó máa jáde lẹ́nu wọn, òun náà yóò máa jẹ́ ọ̀rọ̀ àlùfàṣà.
وفحش اللسان.
Ẹ máa rí wọn wípé àtakò gẹ́gẹ́ bí mùnáfìkì, gẹ́gẹ́ bí ìjà, gẹ́gẹ́ bí kádàrú, ní gbogbo bí tẹ́ bá ti rí wọn, ẹ rí wọn níbi tí nǹkan ti gbé ń tò, ibi tí nǹkan ó ti bàjẹ́, tí ó ti dàrú, òun lẹ́tì mọ́ bá àwọn irú ẹni bẹ́ẹ̀.
صفات عباد الرحمن.
Tọ́ àfa onítìrà wa ń sọ fún èmi àtẹ̀yin wípé díẹ̀ nínú ìròyìn, torí pé bá a bá ní ká máa wá rò ó, ká máa kà á, ká máa kà á, ká máa kà á, a lè rí kà tán, ṣùgbọ́n ẹ jẹ́ á ka díẹ̀ fúnra wa nínú àwọn ìwàsí àbá àwọn ìròyìn tá a lè fi máa mọ àwọn tí wọ́n jẹ́ ẹrú sí Ọlọ́run lódodo.
حددت في سورة المؤمنون ونهاية سورة الفرقان.
Kò sí nǹkan kan tí ọba mi àlékè ọlá
الله عز وجل
kò ti sọ̀kalẹ̀ fún wa sínú ọ̀rọ̀ rẹ̀ alápọ̀nlé, òun náà lálùkùránì. Wọ́n ní tá a bá sáré tá a lọ sínú Súratul Mu'minun, tá a bá wò ń jẹ́ súra 23 kọ́ 23, wọ́n ní tá a bá lọ nú súra náà, ìròyìn àwọn tí wọ́n jẹ́ Ibadu Rahmani, tí wọ́n jẹ́ àwọn ẹrúsìn Ọlọ́run ọba òdodo, ń bẹnu súra náà pọ́nbélé tí ó sọnù.
ونهاية سورة الفرقان.
Bákan náà, tá a bá tún wá fi Súratul Mu'minun lẹ̀, tá a bá tún wá lọ sí Súratul Furqan, tí ń jẹ́ súra ẹlẹ́kẹ̀ẹ́yìndọ́gbọ̀n, tí ń jẹ́ súra 25, tí ń bá ṣì ẹni, wọ́n sọ fún wa pé ìparí rẹ̀ fúnra ara Ọlọ́run àlékè ọlá ó tún ròyìn àwọn tá a lè máa pè lẹ́rúsìn Ọlọ́run ọba nítòdodo nítòtítọ́, ròyìn wọn síbẹ̀.
أهم صفات العظيمة التي يتحلى بها عباد الله الصالحين.
Láwọn ìròyìn tó ṣe wípé bá a bá wò dáadáa, á rí wípé pípé ni tí ò dín nǹkan kan kù nínú àwọn ìròyìn tá a máa bá lọ́wọ́ oníṣẹ́ rere tí wọ́n sì dúró ti Ọlọ́run ọba ní tòtítọ́ àti tòtítọ́.
واستحقوا بأعمالهم واستقامتهم تشريفهم ونسبهم الرحمن.
Ọlọ́run ọba àlékè ọlá, láti ìgbà tá láyé tí ń jáyé, ó dà ká pé láti ìgbà Ànábì wa Muhammad tó ti di ohun tí ànábì ti kan lára rẹ̀, ó lẹ́bí nínú àwọn ẹbí rẹ̀ tí ń jẹ́ ìran Kùrẹ́ṣí, abámbẹ̀ láwọn tí wọ́n ju pájú sẹ́lẹ̀ pé òdodo ní ẹ jẹ́ ká tẹ̀mọ́ wo tẹbí, ká mọ́ wo tìran, ihun tí Muhammad gbé wá yí òdodo ni.
صلى الله عليه وسلم
Bẹ́ẹ̀ la sì rí nínú wọn tó ṣe wípé àwọn ń wò níwò pé ọmọ wo ni, ọmọ tí wọ́n bí ní ṣojú wa, bàbá tálíkà tó bímọ tálóṣì lẹ́nu wọn lọ́hùn, ṣé lẹ́yìn là á fẹ́ gbà fún, ṣé lẹ́yìn là á fẹ́ tẹ̀lé? Àwọn arí àwọn kan tí wọ́n dúró dúró bẹ́ẹ̀, fúnra ara Ọlọ́run ó wá rí wọn, ó mọnú wọn, ó mèrò wọn, ó mà níyàn wọn. Látara bẹ́ẹ̀, ó wá ṣá ó fi ó mú àwọn kan, ó ṣà wọ́n lẹ́ṣà, ó pé àwọn eléyìí ẹrú sí Ọlọ́run lódodo ni.
فهم خلاصة البشرية في سبيل جهاد النفس.
Jàmá, ẹ jẹ́ wá padà sí ayé táwa náà ń lò lọ lọ́wọ́lọ́wọ́, ká fi tiwọn sílẹ̀. Bàbá wa kó gbogbo wa pọ̀, ká pé ìran Yorùbá, àbí ká pé ìran Haúsá, àbí ká pé ìran gbogbo ìwòran tó tẹ̀lé wà nínú ayé náà, gbogbo ìwòran tó lè wà láyé náà, gbogbo àwa tá a jọ jẹ́ mùsùlùmí lénìí, ẹ jẹ́ á jọ bira wa léèrè pé ṣé gbogbo wa náà ní Ibadu Rahman? Gbogbo àwa tá a jọ jẹ́ mùsùlùmí lénìí tá a sọ pé à ń ṣẹ̀sìn, ká bira wa léèrè wípé tí wọ́n bá pe àwọn Ibadu Rahman dà, ṣé o lè náwó, ṣó o lè wà nínú rẹ̀? Lọ́ba mi fi ń ròyìn nínú Suratul Furqani tá a sọ fúnra wa lẹ́ẹ̀kan: A'udhu billahi minash shaitani rajim. Wa ibadu rahmani allazina yamshuna ala al-ardi hauna wa iza khatabahumul jahiluna qalu salama.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Hauna. Nígbà tí ọba mi, ọba àlekè ọlá, tó fẹ́ bẹ̀rẹ̀ sí í ròyìn àwọn tá a lè pè Ní ẹrú rẹ̀ nítòdodo nítòtítọ́. Àkọ́kọ́ ibi tó gbégbé, ẹ jẹ́ ká fìlàkà ìwò. Àkọ́kọ́ ibi tó gbégbé òun ni al-mashu bayna an-nasi bid-dawaba.
على الأرض هونا.
Òun náà làwọn tó ṣe wípé eré ìrìn lọ́lọ́run ti gbé o. Ó ní ohun tẹ́ kọ́kọ́ fi dá wọn mọ̀, òun náà ní ìrìn ẹsẹ̀ wọn. Ẹ̀yìn ó ní al-mashu bayna an-nasi bit-tawadu. Ẹ máa rí ìrìn rẹ̀ wípé ìrìn tẹríba ni ó máa rìn láàrin àwọn èèyàn. Ìrìn jẹ́jẹ́ ni ó máa rìn láàrin èèyàn. Tó bá dá wà fúnra rẹ̀, yóò máa tẹlẹ̀ bí ẹni tí ilẹ̀ fẹ́ jì mọ́ lẹ́sẹ̀. Tó bá tún wá wà láàrin èèyàn, ẹ rí wípé yóò máa rìn dàbí ẹni tó fẹ́ tẹ̀yàn mọ́lẹ̀ pẹ̀lú tẹríba àti ọ̀wọ̀ àti àpọ́nlé. Àkọ́kọ́ ohun tí Ọlọ́run fi ròyìn wọn, òun náà ní ìrìn, nítorí wípé wọ́n mọ̀ dájú wípé ẹ̀mí tí Ọlọ́run ọba gbélé òun lọ́wọ́, Ọlọ́run ló ní gbogbo bọ́dì, àtọjú àtẹrí àtara tọ́lọ́run àtẹsẹ̀ tọ́lọ́run gbé fóun, Ọlọ́run ló ní. Ilẹ̀ tóun fẹ́ tẹ̀, àwọn kan lọ́lọ́run ọba dá sórí ilẹ̀, bẹ́ẹ̀ àwọn kan lọ́lọ́run ọba dá sábẹ́ ilẹ̀, bẹ́ẹ̀ làwọn kan jẹ́ abẹ̀mí lórí ilẹ̀ tá a gbọ́dọ̀ gùn wọ́n gàràgàrà.
Allahu Akbar.
Ẹni àkọ́kọ́ ìròyìn tọ́lọ́run fi ròyìn àwọn ẹni rẹ̀ ní tòtítọ́, ó ní wọ́n máa rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó ní man tawadda'a lillahi rafa'ahu.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tí ó bá gbé ìtẹríba nítorí tọ́lọ́run, ní fi ń tẹríba, ní fi ń rìnrìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn ni Ọlọ́run ọba ó ṣe kí ni o, yóò máa sọ di ẹni gíga, Ọlọ́run ó máa gbé sókè, Ọlọ́run ó máa gbé sókè. Ǹjẹ́ ó dọwọ́ èmi àti ẹ̀yin wípé ẹ̀mí wa yìí ọwọ́ Ọlọ́run ló wà? Gbogbo ìrìn wa ká máa pọ̀ lọ́wọ́ Ọlọ́run ló wà. Tá a bá rìn, á wàá wọ fẹ̀mí kan, ó ti wọ fẹ̀mí o, fẹ̀mí yẹn ti ní tàlọ́ lẹ́sẹ̀ o, yóò tún wá lọ bá àwọn ṣúmẹ́kà, yóò ní ẹ bá mi kan irin sí. Irin kan bẹ táwọn ṣúmẹ́kà máa ń kàn sí fẹ̀mí, wọ́n ń kàn sí tọkùnrin, wọ́n ń kàn sí tóbìnrin. Ẹni tí wọ́n bá wá lọ lérí lẹ́mọ̀ gbọ́ kúrà kúrò kúrà kúrò, ta ni à ń bọ̀ ni? Ẹni wọ́n ní àfa wà ní ń bọ̀, kó lè ká lè mọ̀ pé ń bọ̀ náà ló fi fìrín sí. Ìwọ má jẹ́ ẹni tí ó mọ ìrìn gírímọ́ káyì, ìrìn ta ló tún kù, ta ló tó, ta ló tó mi. Má jẹ́ ẹni tí ó mọ ìrìn yẹn ní orí ilẹ̀. Nínú àmì táfi mọ àwọn ẹrúsìn Ọlọ́run lódodo ni. Naam, a tún máa kàyókù fúnra wa pẹ̀lú ògo Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يبيتون لربهم سجدا وقياما.
Afa Awal.
حياكم الله.
Ìpele àkọ́kọ́ tá a kà fúnra wa, ìpele ẹlẹ́kejì òun náà ni wa iza khatabahumul jahiluna qalu sálámà.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Gbogbo àwọn ẹrúsìn Ọlọ́run tòótọ́, àmì tẹ́ ẹ fi máa dá wọn mà lélẹ́kejì òun náà ni ẹ̀lhílímù, ìwà àtẹ̀mọ́ra, ìwà sùúrù. Nítorí wípé gbogbo ìgbà téèyàn bá ń ṣayé náà lèyàn ó mọ rí alátakò. Bó o bá ń lọ jẹ́jẹ́, ó ní ọ̀gá tí ń lọ jẹ́jẹ́, ará ìlú pa. Ká tó wá sọ àbẹ́sẹ́ èyí tí ń ṣe kí ni, tí ń fò téńtéń, tí wọ́n ń ríran rí pé eléyìí agbára ẹ̀ pọ̀. Ìwọ tó bá sọ pé òun ṣe jẹ́jẹ́, wọ́n sọ pé òun máa ń ṣe, wọ́n ní òun mọ̀ wá wò. Ayé ò fẹ́ sọ̀rọ̀ sí ẹ, Gbogbo eré ìwàsí tó lè wà, gbogbo ibi iṣẹ́ tó lè máa ṣe, gbogbo inú bírò tó lè gbé, kò wá sọ́gbọ́n. Àfáà kan ló sọ ní kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wò tó fi táyé lọ́rùn. Tó bá wá di bí pé wọ́n sọ̀rọ̀ sí ẹ, wọ́n ní èsì wo ni wọ́n fẹ́ fún? Ah, ẹ dákun, ẹ má bínú. Ẹ ti mọ̀ rí pé eléyìí nínú àwọn Ibadur Rahman ló wà. Kì wá ṣe alábàágbé nìkan ni ó sọ̀rọ̀ sí ẹ. Ẹni ó ṣeé ṣe kó jẹ́ ìyàwó tó fẹ́. Nígbà tá a bá fẹ́ ìyàwó, àwọn àmì àtàwọn àdánwò tá a fi mọ̀ rí pé ṣẹ́rú Ọlọ́run ni ẹ tòótọ́ yóò máa jáde lára ìyàwó rẹ̀. Níbi tó bá gbé wá ń tó gbé gbé kalẹ̀ tó gbé ń bínú, a máa rí pé a eléyìí ò sí nínú wọn. Ó lè má jẹ́ ìyàwó kójọ́ mọ́ ẹni a yóò sì gbà wípé òun ní bàbá kan ń yà á dènà sẹ́sẹ̀ ní mọ́kọ̀ ẹ lọ́mọ ó tún sínú àwọn ọmọ mi mọ́. Ṣé Ibadur Rahman nìyẹn? Tọ́ ó lè má jẹ́ látara ọmọ kó jẹ́ látara òbí. Gbogbo àwọn atọ́lọ́hun bàbá wa ṣe táwọn òbí wa tí wọ́n bá dàgbà díẹ̀, ẹ̀rí á máa rí wípé ìsọ̀rọ̀ sí wọn kò dàbí ìtànà mọ́. Ẹ̀rí ó ní wàlá takullahuma ufin wàlá tarahamuhuma wàlá tanharhuma wàkúláhuma qawlan karima wahfid lahuma janaha zulli mina rahma.
كريما
Gbogbo òpò yòówù tó o lè jẹ́, nígbà tó o bá dọ́dọ̀ òbí rẹ, tó wọ́n bá ń sọ̀rọ̀ síbí, tóun ń sọ̀rọ̀ sọ́hùn, màmá ọ wàhálà yìí pọ̀. Ẹni tó bá ti wí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó ti kọlu òfin Ọlọ́run. A lè kà ẹ́ sínú Ibadur Rahman. Ó gbọ́dọ̀ látẹ̀mára, ó gbọ́dọ̀ ní sùúrù. Alábàágbé rẹ, aládùúgbò rẹ, òun ló rí dáadáa pé wájú tòun ní, ó sì wá mú omi ọkà àbí omi ilá, omi ẹja, ó sì dá síwájú rẹ̀. Ló bá jáde ló ní ó kọ̀nà ta alo èmi bí tí wọ́n gbajúmọ̀ dé kọmísẹ́ríà ló ń pè yẹn. Ó fẹ́ pọlọ́pàá kó wá mú ará àdúgbò ẹ̀, àbí ó fẹ́ pọlọ́pàá ẹni tó fi mọ́tò tó kọlù ẹ̀, àbí ẹni tí ó na ọmọ ẹ̀, àbí dìrẹ̀tẹ̀ tó na ọmọ ẹ̀ léwe, àbí mẹ́tù, àbí àfà tó na ọmọ ẹ̀ léwe, ní kọfọkẹ́ ẹ̀ ní ọmọ mi ẹ̀kan ìfọwọ́kàn ẹ̀rí wọ jẹ́ nìkan ò ní àtẹ̀mọ́ra, ò lẹ́mìí sùúrù, ó àlè kà ẹ́ sínú ẹ̀.
والذين يبيتون لربهم
Sujada wa qiyama. Ẹlẹ́kẹ̀ẹ́ta tá a lè fi ròyìn àwọn ta ni àwọn tí wọ́n jẹ́ rúṣì Ọlọ́run ọba tòótọ́, àwọn kan ni tó ṣe wípé wọn yìí fòru fi sùn. Gbogbo ìgbà tí wọ́n bá ti fẹ́ lọ sùn, prógámù wọn ni wípé àwọn gbọ́dọ̀ dìde láàrin òru. Afa awal.
حياكم الله.
Ìdìde àárín òru òun là ń pè ní kìyàmù lẹ́yìn, àbí ká pè ní tahajud. Gbogbo mùsùlùmí ní ayé ó gbọ́dọ̀ mọ̀ wípé fúnra ara Ọlọ́run ọba ló fẹ́ wa fẹ́ bẹ́ẹ̀, ló pa láṣẹ bẹ́ẹ̀, ló ní ká gbìyànjú láti ṣe kí ni o, láti pé ká má máa fi gbogbo òru fi sùn. Bó bá jẹ́ díẹ̀ nú ẹ̀, ká máa mú ká máa fi dìde. Ọlọ́run sọ wípé.
هنا تصف الآيات الليل هؤلاء الصالحين هؤلاء الصالحين أتقياء فهم يقضون الليل هم بالصلاة ومحاسبة النفس ومراقبة الله في أعمالهم.
Àwọn tá a bá rí àmì ẹrúsìn Ọlọ́run tòótọ́ lára wọn nígbà tí wọ́n bá fi òru wọn fi sùn, wọ́n máa dá wọn ọ̀kan sí nínú òru láti fi ṣe kìámù, àbí bẹ́ẹ̀ kọ́ láti fi ṣe wọ́n ní yabukuna wayaziduhum khushu'a, àbí ó ní wayabituna li rabbihim
سجدا وقياما.
Wa mina layli. Ọlọ́run bá pa á láṣẹ fún wa wípé nínú òru wa fatahajjad bihi nafilatan lak.
Asa aya asa rọ̀bùkà ay yabọ̀ asaka maqama.
Mahmuda.
Gbogbo ẹni tí bá ń dìde lóru tí ń ṣe náfìlà, kódà kó jẹ́ méjì. Àfa kan nínú àwọn àfa onímọ̀ ó sọ fún wa wípé ìdìde òru kì í ṣe nǹkan kan tó lọ rẹpẹtẹ. Èyí tó kéré jù ń bẹ, òun náà lásìkò tí a fi ṣe kí ni o, tá a fi fún wàrà ní ọmú ewúrẹ́, wípé kí èèyàn mú ẹran ewúrẹ́ tí ń sìn, kó sì dá dúró, kó sì fún wàrà lára ẹ̀. Wọ́n ní àsìkò tí èèyàn lè fi yọ wàrà lára ọmú ewúrẹ́, wọ́n ní bí èèyàn bá fi àsìkò níwọ̀n bá àsìkò ní fi yan náfìlà méjì fọlọ́run, ti tó.
Allah.
Á kà ẹ́ kún àwọn Ibadu Rahman.
Rahman. Allah akbar.
Ànábì wa Muhammad ó ní ìdìde òru ọ̀ranyàn ni fún èmi ànábì, mo wá ṣe é ní súnà fẹ́yìn àlùmọ̀ mi.
Sallallahu alaihi wasallam. Allah akbar.
Gbogbo ẹni tó bá dìde kómù lẹ́yìn ìlà qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi.
Qalila. qalila. Warattilil Qur'ana tartila.
Àtèmi àtẹ̀yin, nínú àwọn àmì tí wọ́n fi dá wa mọ̀ wípé Ibadu Rahman ni wá, òun náà ni wípé ká má fi gbogbo òru wa fi sùn.
Qiyamul layl.
Ẹ̀rí kódà aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, òun náà a máa ń lo òru rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe lágbára mọ́.
Sallallahu alaihi
Níjọ́ tí agbára bá wà, yóò mú ní ó lè mú dajì òru. Níjọ́ tágbára náà bá dínkù, ó lè mú dá kan nínú dá mẹ́ta òru. Níjọ́ tágbára náà, níjọ́ tára rẹ̀ bá tún dé, ó lè mú díẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n Ànábì ó rí pé òun dìde lóru. Ìwọ ńkọ́? Èmi ńkọ́? Sọ̀rọ̀ wá lọ́rùn?
Allah akbar.
Nínú àwọn àmì tá a fi á wá dúró lẹ́ni tá a ṣe kí ni o, tá a ṣe kìyàmù lé. Gbogbo ẹni tí Ọlọ́run bá fún ní dìde òru, tó dúró, tó fi sọ, tó fi kírun fọ́lọ́run, tó sùjádà, tó fi tẹ̀ kọ̀kọ̀ fọ́lọ́run, a sọ fún wa wípé eléyìí ohun tó súnmọ́ Ọlọ́run tó kò sí.
Allah.
Ohun tó bá béèrè, Ọlọ́run gbọ́dọ̀ ṣe kí ni o, Ọlọ́run gbọ́dọ̀ dá lóhùn.
Gbọ́dọ̀ fún. Allah akbar.
Èyí tá a fi máa kun òun náà ni wípé wallazina yaquluna rabbana isrif anna azaba jahannama inna azabaha kana gharama.
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
Inna azabaha.
كان غراما.
Gbogbo ìgbà tá a bá wá wà, gbogbo ẹni tí bá ń jẹ́rú Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ páyà wípé Ọlọ́run ṣe ìmọ̀ bó bá gba tútú bá mi o, ìmọ̀ bó bá gba àrùn mi o, ìmọ̀ bó bá gba sàrá mi o.
ربنا. ربنا. ربنا.
Yóò máa bẹ̀rù lérí gbogbo iṣẹ́ olóore tí bá ń ṣe pé ǹjẹ́ Ọlọ́run ọba tẹ́wọ́ gbà.
ربنا اصرف عنا عذاب جهنم.
Yóò máa wá tọrọ ní gbogbo ìgbà lọ́dọ̀ Ọlọ́run wípé
اصرف.
ìyà kan ń bẹ tí ìrọ̀ Ọlọ́run ọba tó pèsè, òun náà ní iná Jahannama, má ṣe ní ibùsọ̀ sí mi, má ṣe ní ibùgbé mi. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí bá ń bẹ̀rù, ẹ rí wípé ìbẹ̀rù náà yóò máa dín lọ́wọ́ àti ṣàbùrú, ìbẹ̀rù náà yóò máa dín lọ́wọ́ àti má kírun, ìbẹ̀rù náà yóò máa dín lọ́wọ́ àti purọ́. Ẹni gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, àti ṣe ṣìnà, ẹ bá tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹ rí wípé eléyìí nínú àwọn tí Ọlọ́run ọba ròyìn ni wọ́n. Innaha sa'at mustaqarran.
ومقاما.
Wallazina iza anfaqu lam yusrifu wa lam yaqturu wa kana bayna zalika qawama.
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
Èyí tó tẹ̀lé nínú ìròyìn àwọn tí wọ́n jẹ́ ẹrú sí Ọlọ́run ọba tòótọ́, òun náà ni wípé gbogbo ohun tọ́lọ́run bá kó tiẹ̀ lárísìkí, bó tilẹ̀ wù kó kéré ma àbí kó pọ̀ tó, àṣẹ Ọlọ́run ọba lérí ẹ̀ náà ni wípé má dá nìkan jẹ́.
أنفقوا. لم يسرفوا.
Ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa nánú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa ṣàánú ń bẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tí ó máa ṣèkẹ́ ọmọlàkejì rẹ̀. Ó ní wa ahsin kama ahsana Allahu ilayk wala tabghil fasada fil ard inna Allaha la yuhibbul mufsidin.
الله. الله أكبر.
Bọ́lá wọn bá ti ṣe é fún wọn bẹ́ẹ̀ náà ni kí wọn náà gbìyànjú kó o ṣe fún ọmọlàkejì rẹ̀, nítorí wípé Sábàbí lọ́lọ́run máa fi wá ṣe fúnra wa. Ọlọ́run ni ó máa jẹ́ olóore tí ó fẹ́ máa náwó oore sẹ́dẹ̀ ènìyàn, ṣùgbọ́n èèyàn ni ó fi máa ṣe sábàbí láti fi lé oníkálukú wa lọ́wọ́. Ẹni níbi ihun tọ́lọ́run bá kó tiẹ̀ lọ́dọ̀ náà, wọ́n ní ìwọ jẹ́ nìkan tí ó máa nánú ẹ̀ ibi níná náà, má nánà àpà.
ولم يقتروا.
Má jẹ́ni tí ó máa na ní níná síbi tí ò tọ́ sí. Wọ́n má máa náwó tìyẹ. Tó bá fẹ́ náwó, kọ́kọ́ rò ó wò pé ibo ni mo fẹ́ ná sí.
Sí ọ̀dà síbi fẹ́tì.
Má náwó rẹ sí ibi tó ṣe wípé wọ́n fi ṣe ìbàjẹ́.
Ìbàjẹ́.
Ẹni má náwó rẹ, má fowó rẹ ṣàtìlẹ́yìn síbi tí wọ́n fi kọlu òfin Ọlọ́run. Má fowó rẹ ṣàtìlẹ́yìn síbi tí wọ́n ṣe kí ni o, tí wọ́n náà mọ̀ pé èyí yìí tí wọ́n ń ṣe yìí, tí wọ́n bá ń pín ẹ̀ṣẹ̀ ńbẹ̀, mí náà gbọ́dọ̀ ní ńbẹ̀.
Allah akbar.
Ròrí wò dáadáa síbi tó o fẹ́ ná sí. Ìwọ má jẹ́ aláhùn, má jẹ́ni tí ó tún wá ka mọ́wọ́. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tọ́lọ́hún kẹ́, ṣùgbọ́n nu kíkẹ́ rẹ̀, àrà àǹfààní ohun tí ń ṣe fún wa ládùúgbò, àrà àǹfààní ohun tí ń ṣe fún wa nínú ẹbí, àrà àǹfààní ohun tí ń ṣe fún wa nínú ìjọ. Kí ló wá lówó náà fún? Kí ló ní sí? Kódà àwọn aráalé wọn mọ̀ pé ó ní ẹni. Donc ahun tìyẹ ó ti tún ṣe kí ni o, ó tún tún lé kan sí. Bá a bá wò wẹ́ dáadáa, ó sínú àwọn Ibadur Rahman.
والذين يدعون مع الله إلها آخر.
Walladhina la yad'una ma'a Allahi ilahan akhara.
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق.
Wala yaznun wa man yaf'al dhalika yalqa asama. Bákan náà, àwọn tá a máa kà sínú àwọn ẹrúsìn Ọlọ́run òdodo, òun náà làwọn tó ṣe wípé wọn ò ní pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, bó tilẹ̀ wù kádánwò náà ó tó.
Allahu akbar.
Nítorí ohun tí ń sún ni débi tá a fi ń pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, òun náà làmì wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù, ọ̀pọ̀lọpọ̀ àlùfáà, bí àdánwò bá dé, wọ́n ti kọ́kọ́ gbàgbé Alukurani. Ìgbà yẹn náà wàá dúró ní dúró pé Ọlọ́run ò kọ́ àjò, Ọlọ́run ò kọ́ àjò. Wọ́n sọ pé tá a bá fi kinní kan, tá a bá lọ ṣe kinní kan, tá a bá lọ̀dọ̀ kinní kan, ẹni ìgbà ni wọ́n wàá sá eré kọjá bí tí wọ́n sáré dé, bí tó yẹ kán sáré dé. Gbogbo ẹni bá sì ti wá orogún fún Ọlọ́run, títí ń pè nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, àfáà la mọ̀ ẹ́ mọ̀. Èwo ni wọ́n nínú àfáà pọ̀lú oníchenche? Èwo ló jẹ́ nínú àfáà pọ̀lú oníṣègùn ló tún gba kẹsì sílé? Àfáà ló pe rẹ ẹni O tún ní onígbohùn tó tún bẹ lábẹ́ ìján àbí lábẹ́ bẹ́ẹ̀dì fún ẹ, tínú bá bí ẹ, o fẹ́ gbé jáde.
Gbòòrùn lé. Jáde fálò pé ẹ.
Àfáà ló pe rẹ ẹni. Gbogbo àwọn tó bá wà lérí ọwọ́ bẹ́ẹ̀ wípé Ọlọ́run ò kọ́ àjò, tó bá dákẹ́ sí rẹ, ó ba rẹ bí tó fẹ́, tó bá fi rẹ lẹ̀ lásán, la ilaha illallah, má fi rẹ lẹ̀ lásán, á wà rí ìmáàmù kó tó geri mímbàrí, yóò mú bàǹtẹ́, yóò tún sàn.
Allah akbar.
Ẹ bá ẹ tẹ bá kírun bó ṣe pé ẹ fẹ́ so mọ́ pé àbáríkà mọ́mọ́ ẹ̀kọ́ ọlá jímọ̀, ẹ bá rí oúnjẹ lápá ẹ̀ lẹ́rìí ìfúnpá. Gbogbo àwọn táwọn lérí ọwọ́ bẹ́ẹ̀, a lè kà é sínú Ibadur Rahman.
يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم
Tihim hasanatin.
وكان الله
Gafuran Rahima. Gbogbo àwọn tí wọ́n bá wà lérí ọwọ́ báyìí, tí wọ́n dúró fún Ọlọ́run Ọba pẹ̀lú ẹsẹ̀ méjèèjì ṣinṣin, ẹ máa rí kà nínú ìgbésí ayé wọn pé yudọ́ àfù lahul azaba yawmal qiyama. Gbogbo àwọn tí wọ́n bá wà lérí ọ̀nà òdodo lótìtọ́ àti tọlọ́run, ẹ rí i pé Ọlọ́run Ọba ó máa dẹ, yóò máa ṣe ayé rọ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá wà lórí ọ̀nà jákun jákun gángun gángun tá à ń sọ fúnra yìí, ẹ rí i pé àlékún ìyà, àlékún ìyà lọ́lọ́run ó ṣe fún wọn látàyé.
Tí bá ń yẹ wọ́n, tí bá ń dùn fún wọn, ẹ̀rí wọ́n ní kí a máa ṣe ìmọ̀lára wọn, ká mọ̀ wípé Ọlọ́run ọba tọ́jú ìyà fún wọn nínú sàárè lálẹ́ kìyámà ni,
Allahu Akbar.
tó sì ṣe wípé wọ́n máa gbénu rẹ̀ gbére. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ṣe ìyà ní tiwa.
Àmín ya Allah.
Ìlà máa ń tábà, àyàfi
Wa amana illa man taba.
bá a ti ń sọ yìí tí ń ṣe mí láǹfààní, ìwọ náà tó ń gbọ́ kó máa ṣe ẹ́ láǹfààní wípé aṣọ́nà ò sí ń bẹ̀, kí n padà sẹ́yìn.
Illa man taba.
Tó bá wá tara pé èmi náà fẹ́ tó sáfú sínú àwọn ẹrúsìn Ọlọ́run ọba òdodo, tó wá fi àwọn nǹkan tá à ń kà yìí tó padà sẹ́yìn, tó filẹ̀, Ọlọ́run ní tó wá padà ń ṣiṣẹ́ olóore fún rárá Ọlọ́run, yubadilullahu sayyi'atihim hasana. Ọlọ́run ọba wá yí gbogbo àwọn àṣìṣe nígbà tá àti gbọ́ àti wo Sunna TV, àti ìbẹ̀rẹ̀ sí ń gbọ́ ohun àwọn ìmáàmù, àti ìbẹ̀rẹ̀ sí ń gbọ́rọ̀ àwọn àfáà, àti ìbẹ̀rẹ̀ sí ń gbọ́ àdísì ànábì ẹ̀yìn la ṣẹ̀ṣẹ̀ wá ń rí nísìn, la wá ń gbọ́ nísìn, la wá ní pé ha, aṣọ́nà ni, ha, àṣegbẹ́ ni, àṣé bí mo ti ń ṣègbésí ayé mi tẹ́lẹ̀, àṣé kò bójú mu, àṣé kò bófin mu, ló wá ronú pìwàdà, ló padà sẹ́yìn. Gbogbo àṣìṣe tó ti ṣe nì, Ọlọ́run ó yá àfihàn fún ẹ.
Wa kana Allahu ghafuran rahima.
Nítorí wípé aláforíjì lọ́lọ́run ọba, bẹ́ẹ̀ náà tó bá foríjì ni tán, yóò sì mọ wá kẹ́ni. Ọlọ́run kò ṣe é lẹ́ni ìkẹ́ àtèmi náà.
Àmín. Wa man taba wa amila salihan fa innahu yatubu ila Allahi mataba.
Walladhina la yashhaduna zura.
Walladhina la yashhaduna az-zura wa idha marru bil-lagwi marru kirama.
Bákan náà, nínú ìròyìn àwọn ẹrúsìn Ọlọ́run ọba òdodo tá à ń rò bọ̀ fúnra wa, òun náà làwọn tó ṣe wípé la yashhaduna zura.
Allahu Akbar.
Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad tí ó kìlọ̀ rẹ̀ fún wa, tó kà fún wa, ó ní ẹ jẹ́ n kà fún yín àwọn ẹ̀ṣẹ̀ Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tó ṣe wípé kò sáforíjì ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam. Ishraku billahi.
Bàtà àbí fẹ́ mọ̀ ká, ó ní
Al-ishraku billahi.
Ó ní àkọ́kọ́ ń bẹ̀, òun náà lèyí tá a ti sọ fúnra wa nínú àwọn èyí tá a ń kà fúnra wa wípé kéèyàn ó wá nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, kéèyàn wá orogún fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ kàbìtì, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ọlọ́run ní inna Allaha la yaghfiru
An yushraka bihi wa yaghfira ma duna dhalika liman yasha.
Ó ní ẹ̀ṣẹ̀ pọ̀ lọ rẹpẹtẹ o, ṣùgbọ́n kẹ́ ẹ pa nǹkan míì pọ̀ mọ́ mi, kẹ́ ẹ wá orogún fún mi náà, èyí ní yáàfin ẹ̀ fún yín o. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, mi ní foríjì ẹni tó bá pa nǹkan míì pọ̀ mẹ́mi Ọlọ́run. Mo lè foríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí ó bá ṣe kí ni o tí mo bá fẹ́.
Allah.
Ó ní nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí jímọ̀ kan sí jímọ̀ kan, irun kan sí irun kan, ọdún kan sí ọdún kan, àwẹ̀ kan sáwẹ̀ kan tí ò lè parẹ́, òun náà ní ká wá orogún fún Ọlọ́run. Ẹlẹ́kejì,
Wa uququl walidayn.
òun náà ni ìbínú, kéèyàn má ṣe ojúṣe rẹ̀ sí ìyá àbí bàbá rẹ̀.
Allah Akbar.
Wọ́n jẹ́ wípé ìyá rẹ̀ náà ni wọ́n, òun náà ni wọ́n sọ́dọ̀ta nígbà tó lọ bí tí wọ́n ti ń wò ó, tó máa ń lọ, tó máa ń lọ yẹ̀ wò, wọ́n ní ìyá rẹ̀ ní ṣe é.
Ìyá ẹ̀ ló gbàjẹ́.
Ìyá rẹ̀ ni àjẹ́, ìyá rẹ̀ ni òjé òjé èèyàn.
Jẹ́.
Ìyá àní lójú ọ̀tá fún wọn títí títí. Ìbínú àti àìyọ́nú sí ẹ, ìyá rẹ̀ bá lọ lè kìyàmọ̀ àbí bàbá. Nínú àwọn ẹ̀ṣẹ̀ kàbìtì kàbìtì, ẹ̀ṣẹ̀ ńláńlá.
Wa qatlun nafsi.
Bákan náà, nínú àwọn ẹ̀ṣẹ̀ tí ọba mi tó pè ní ẹ̀ṣẹ̀ ńláńlá, òun náà ni kí ẹ̀mí tún ṣe kí ni o, kí ẹ̀mí tọwọ́ rẹ̀ bọ́.
Allah Akbar.
Kí wọ́n jẹ́ ẹni tí ṣe kí ni, tí ń gbẹ̀mí èèyàn. Àbáwá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ànábì kà yìí, ìtẹ̀fẹ́ ka kọ́tù nọ́ọ̀sì sínú ẹ̀, èyí tí mo fẹ́ kà sínú ẹ̀ ni wípé wa shahadatu zur.
Allahu Akbar.
Wọ́n sọ fún wa pé bàtà ànábì ká àkọ́kọ́ tó kẹ̀kejì, bàtà tó kẹ̀kẹ́ ta báyìí, wọ́n ní ló bá dìde dúró, ló bá wí lákọ̀ọ́kọ́, ló wí lẹ́kejì, ló wí lẹ́kẹ̀ẹ́ta.
Allah Akbar.
Wọ́n ní ó wí títí táwọn sàbẹ̀ sọ pé ah, ànábì, ó ti tó, a ti gbọ́. Ó ní wa shahadatu wa qawlu zur.
Zur. Allah.
Kí èèyàn máa jẹ́rìí èké, ìjẹ́rìí àbòsí, ìjẹ́rìí kò sojú rẹ. Ó ní sọ lọ́jà.
Sọ pé orí ni, wọ́n sọ pé o gbọ́. Òun náà gangan ò sì sí mbẹ̀.
Síbẹ̀.
Òun náà gangan ò sì kò gán ní ẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ jẹ́rìí nì láti fi kó ọmọ ìyá rẹ̀ sínú páńpẹ́, àbí láti fi bà tọmọ ẹnìkejì rẹ̀ jẹ́. Àwọn àní sóṣojú rẹ̀ yóò lọ ṣojú mi. Òun lọ́lọ́wọ́n ọba ń kà wípé ẹ̀ ní bá bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ẹrúsìn Ọlọ́run ọba tòótọ́. Walladhina la yashhaduna zura wa iza marru bil-lagwi marru kirama. Àwọn tó ṣe wípé ẹ̀ ní bá wọn níbi èké, ẹ̀ ní bá wọn níbi ìjẹ́rìí irọ́, ẹ̀ ní bá wọn níbi àbòsí.
Lọ.
Bákan náà, tí wọ́n bá fẹ́ ré kọjá ẹ́ ní ibi tí wọ́n ti ń ṣẹ̀gàn, wọn ò ní sí nínú àwọn tí wọ́n máa lọ jókòó ní kíje kan, àwọn kíje kan tó ṣe wípé ìhun táwọn fẹ́ mọ ṣe ń bẹ̀ náà ní ẹ̀gàn,
Kan.
ìhun tí wọ́n fẹ́ mọ sọ ń bẹ̀ òun náà ní ọ̀rọ̀ àlùfàṣà, ẹ́ ìhun tí wọ́n fẹ́ mọ ṣe ń bẹ̀ òun náà ní ìbàjẹ́ kán mọ bá tẹni jẹ́. Ṣẹ́rọ́bìnrin tí ń lọ ní ọwọ́ mi ni mo ti la, tó sì ṣe wípé nǹkan kan ò dáhùn pẹ̀lú ẹ̀kọ́.
Allahu Akbar.
Wọ́n máa mú àwọn orúkọ tí ò dá, wọ́n máa lẹ̀ mọ́ àwọn ìyàwó oníyàwó lára. Oníṣìnà ní bẹ́ẹ̀ tí rí yẹn o, mo máa rí ní ilé lágbájá.
Ó sì fojú gan ní.
Ó sì fojú gan ní ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀rí táwọn eléyìí ó bá rí kọjá, wọ́n máa rí kọjá níbi tá ń tí bíi pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú ọ̀wọ̀. Ìjókòó yìí kì í ṣe ìjókòó tèmi, ẹgbẹ́ yìí kì í ṣe ẹgbẹ́ tí mo lè darapọ̀ mọ́ wọn, ìjọ yìí kì í ṣe ìjọ tí mo lè lò láàrin wọn. Gbogbo àwọn ẹni tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ tí wọ́n ń ṣọ́ra bẹ́ẹ̀, tí wọ́n sì ń rìnrìn lérí ìlànà bẹ́ẹ̀, ẹ ti mú mọ̀lẹ́kẹ̀ náà pé àwọn ẹni tọ́lọ́wọ́n ọba tí wọ́n ń ròyìn ní.
والذين إذا ذكر بآيات ربهم
إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما
وعميانا.
Èyí tí a fi kún nínú ìròyìn.
والذين إذا ذكروا
Ara òun ní àwọn kan tó ṣe wípé nígbà tí ẹ bá ka àwọn ayé àtàwọn Ọlọ́run, àwọn èrò, àwọn ọ̀rọ̀, àwọn òfin tàwa Ọlọ́run létí wọn, níwájú wọn, wọn à ní ṣe kí ni o, wọn à ní yẹ̀, wọn à ní bò, wọn à ní kọtí igun sí.
يخروا
صما وعميانا.
Wọ́n máa bẹ nínú àwọn tó ṣe wípé iza tuliyat alayhim ayatu Rahman haru sujada wa bukiya. Wọ́n máa bẹ nínú àwọn tó ṣe wípé nígbà tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, jìnnìjìnnì á sì máa mú wọn.
Allahu Akbar.
Ẹni omimi ọ̀wárìrì á sì máa wà lára wọn pé ee, ọ̀rọ̀ ní Ọlọ́run ló sọ yìí, nítorí wípé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ kan ni tó ṣe wípé kalamun qadimun la yumallu sima'uhu wa takraruhu yazdadu husnu tajamula.
Tajamula.
Ọ̀rọ̀ kan ni ọ̀rọ̀ Alukurani tó ṣe wípé gbogbo ẹni tí ń bá ń bẹ nínú àwọn ẹrúsìn Ọlọ́run tòótọ́, ọ̀rọ̀ náà ò ní, Kùránì ò ní ṣá lójú ẹ̀, Kùránì ò ní tí lójú rẹ̀. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń ké Kùránì létí rẹ̀ náà ni ọ̀mìmì ó sì máa mí, jìnnìjìnnì ó sì máa mú pé ee, ọ̀rọ̀ tó lè léyìí tọ́lọ́run sọ yìí, nítorí pé tuntun ni Kùránì ó máa jẹ́ lójoojúmọ́ tí ò ní tẹ́, tí ò ní ṣá. Àwọn ewu eléyìí tí wọ́n bá ti ké Kùránì lẹ́gbẹ̀ẹ́ wọn, jìnnìjìnnì ó sì mú wọn, wọ́n ó sì tẹ̀ kọ̀kọ̀ fún Ọlọ́run, wọ́n fẹ́ẹ́ balẹ̀ fọlọ́run pé Ọlọ́run, wọ́n lọ́ba sọ̀rọ̀ sọ̀rọ̀.
والذين يقولون ربنا
هب لنا من أزواجنا
وذرياتنا قرة أعين
واجعلنا للمتقين إماما. Àwọn tó ṣe wípé èyí tí a fi máa bá jálẹ̀ náà làwọn kan tó ṣe wípé nígbà tán bá ń lo ayé pẹ̀lú ìmánì, gbogbo eré ọwọ́ tí wọ́n lè wà nínú iṣẹ́ Ọlọ́run ṣíṣe, wọ́n ó máa sunkún àrólé dáadáa tí ó padà gbaṣẹ́ náà lọ́dọ̀ wọn. Ẹ wá àwọn ànábì Ọlọ́run, ẹkún wọn tí wọ́n sun ni wípé iṣẹ́ Ọlọ́run ta la fẹ́ fi lẹ̀ fún, Tíra Ọlọ́run ta la fẹ́ filẹ̀ fún? Ìmọ̀ yìí ta la fẹ́ filẹ̀ fún? Bẹ́ẹ̀ ẹkún bẹ́ẹ̀ náà ni kíwọ náà ó máa sun wípé Ìsìláàmù tí mo ṣe lọ yìí, ta ni mo fẹ́ filẹ̀ fún? Owó tí mo ń ná fáwọn ẹni Ọlọ́run yìí, ta ló fẹ́ ṣe lẹ́yìn mi? Gbogbo iṣẹ́ olóore tí mò ń ṣe, Ọlọ́run jẹ́ bímọ re tí ó gbàṣẹ́ re lọ́wọ́ mi, jẹ́ bímọ re tí ó mójútó mọ́sálásí, jẹ́ bímọ re tí ó mójútó àdínì, jẹ́ bímọ re tí ó máa ṣàánú àwọn tálíkà tí mò ń ṣe. Nítorí wípé iyì ṣoore ṣoore náà ni kórè ẹni tí ó máa ṣe nígbà tó bá ṣe kí ni o, nígbà tó bá pọ̀ àpòdà. Àwọn ẹni tẹ́ ẹ bá rí tí wọ́n ń sunkún bẹ́ẹ̀ fún Ọlọ́run, àwọn eléyìí ní inú àwọn Ibadur Rahman ni wọ́n wà. Ọlọ́run wá ṣe àlùkáàní fún wọn pé gbogbo àwọn ẹni tẹ́ ẹ bá rí ìròyìn dáadáa yìí lára wọn, ulaika yujzauna al-ghurfata bima sabaru.
بما صبروا ويلقون فيها تحية وسلاما.
Ọlọ́run wá ṣàlùkáàní wípé gbogbo àwọn ẹni tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, pàápàá jùlọ àwa Ọlọ́run á ti pèsè ilé alálùbáríkà, ilé dáadáa níbùsọ̀ sí wọn nínú àlìjánná, tó ṣe wípé a máa kí wọn wípé ẹ máa wọlé, ẹ máa rọra. Ní àfáà mi kan fi ń sọ fún wa wípé wàlélá inna lillahi Ibadan futana.
Futana.
Taraku dunya wa haful fitan.
Fitana.
Nazaru fiha falama alimu annaha laysat lil hayyi watan. Ń bẹ nínú àwọn ènìyàn, àwọn ẹrú kan tó ṣe wípé wọ́n ju pájú sẹ́lẹ̀ fún Ọlọ́run.
Fitana.
Wọ́n mú ayé, wọ́n mú ní àrísá.
Inna
Wọ́n wá dúró ní dúró wípé kò síbì kan táwọn fẹ́ yẹ̀ sí tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n wá dúró bẹ́ẹ̀, Ọlọ́run wá ṣàlùkáàní fún wọn wípé ẹ̀san tí ó padà tọ́ sí yín, òun náà lẹ̀san àlìjánà, khalidina fiha hasunati mustaqarran wa muqama. Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn, àlìjánà ni ó jẹ́ kó jẹ́, àlìjánà ni ó jẹ́ kó jẹ́.
Àmín.
Àlìjánà ni ó jẹ́ kó jẹ́ o, àlìjánà ni ó jẹ́ kó jẹ́. Ilé tí àwa ó fà bọ̀ sí lọ́run, àlìjánà ni ó jẹ́ kó jẹ́.
Àmín, àlìjánà ni ó jẹ́ kó jẹ́.
Àlìjánà ni ó jẹ́ kó jẹ́.
Àlìjánà ni ó jẹ́ kó jẹ́.
Ọlọ́run, àlìjánà ni ó jẹ́ kó jẹ́. Ilé tí àwa ó fà bọ̀ sí lọ́run, àlìjánà ni ó Ọlọ́run, gbogbo etí tí ń gbọ́ wa látòkè délẹ̀, ilé tí a padà fàbọ̀ sí lọ́run, Ọlọ́run kó jẹ́ àlìjánà.
jẹ́ kó jẹ́. Àmín.
Fún wa níṣẹ́ rere bẹ́ẹ̀ ṣe, àwa kà wá kún àwọn tí Ọlọ́run ọba ròyìn wọn wípé àwọn ẹrúsìn ọ̀hún tòun tòótọ́ ni. Ọlọ́run kà wá náà kún ọlá tí la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.